Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Television. Ọdún Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó oníròyìn náà. Mákindé ni kò fọwọ́ sí iṣẹ́ ìdàgbàsókè fún agbègbè Ìbàràpá. Ọwọ́ ti tẹ Suleiman lẹ́yìn tó jí adìẹ kó ní Ìjẹ̀bú ló tún lọ jí jẹnẹrétọ̀ méjì gbé. Ẹ̀wọ̀n rùn nímú Ṣẹ́gun àtàwọn ọ̀rẹ́ rẹ̀, ẹrù tó lòdì sófin ni wọ́n bá lọ́wọ́ wọn lẹ́kìtì. Abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀nàrẹ́bù Débọ̀ Ògúndòyìn, ti fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni gómìnà ìpínlẹ̀ náà, Ẹnjìnìà Ṣèyí Mákindé, kò ṣiṣẹ́ ìdàgbàsókè sí agbègbè Ìbàràpá ní ìpínlẹ̀ ọ̀hún. Ṣáájú àsìkò yìí làwọn ará agbègbè Òkè Ògùn, Ìbàràpá àti Ògbómọ̀ṣọ́ ti ní ìkùnsínú sí gómìnà Ṣèyí Mákindé nítorí wọ́n gbà pé ìlú Ìbàdàn nìkan ló ṣiṣẹ́ ìdàgbàsókè sí, kò fi bẹ́ẹ̀ ṣe nǹkan sí àwọn ìlú tó wà lágbègbè àwọn. Ọ̀rọ̀ tí Ọ̀nàrẹ́bù Ògúndòyìn sọ yìí ló fìdí àwíjàre àwọn ará Ìbàràpá múlẹ̀ pé lóòótọ́ ni ìjọba Mákindé kò rí tiwọn rò lágbègbè náà. Nínú fídíò kan tó rìn káàkiri lórí ẹ̀rọ ayélujára lọ́wọ́lọ́wọ́, lọkùnrin ọmọ bíbí ìlú Èrúwà lágbègbè Ìbàràpá yìí ti fi Ọlọ́run búra fáwọn aráàlú ẹ̀ pé gbogbo àwọn ọ̀nà tí wọ́n ti ṣe lágbègbè Ìbàràpá láàrin àsìkò tí Mákindé bẹ̀rẹ̀ ìjọba yìí, òun fúnra òun lòun ṣe pẹ̀lú owó ara òun, kì í ṣe Mákindé rárá, nítorí gómìnà náà kò tíì fi ọwọ́ sí owó tí àwọn kọ pé àwọn fẹ́ fi ṣe agbègbè ọ̀hún. Pẹ̀lú bí Ọ̀nàrẹ́bù Ògúndòyìn ṣe jẹ́ olórí ẹ̀ka àwọn aṣòfin nínú ìgbìmọ̀ gómìnà Mákindé, tí àwọn méjèèjì sì tún jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) kan náà, àfàìmọ̀ ní nǹkan kò ní yíwọ́ fún gómìnà yìí nínú ìdìbò tó ń bọ̀ yìí pẹ̀lú ọ̀rọ̀ tí ọkùnrin ará Èrúwà lágbègbè Ìbàràpá sọ fáwọn èèyàn rẹ̀ ọ̀hún. Bí wọ́n bá sọ pé géńdé yìí Adégbóyèga Suleiman Adésànyà rìn ní bèbè ẹ̀wọ̀n, àsọdùn ni o. Àfàìmọ̀ ní ìrìn àjò rẹ̀ ọ̀hún kò tí ì bẹ̀rẹ̀, kó farahàn níwájú adájọ́ ló kù, torí ó ti wà láhàámọ́ àwọn ọlọ́pàá báyìí látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn án pé lẹ́yìn tó fo fẹ́ǹsì lọ jí àwọn adìẹ pé lọ́gbà ọlọ́gbà tó ti ń sin adìẹ ní Ìjẹ̀bú Òde, kò ju ọjọ́ mélòó kan lọ tọ́wọ́ fi bà á níbi tó ti lọ jí jẹnẹrétọ̀ amúnáwá méjì kan ní agbègbè kan. Ọpẹ́lọpẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò Ogun State Community Social Orientation and Safety Corps táwọn èèyàn mọ̀ sí So-Safe ẹ̀ka ti Ìjẹ̀bú Òde, èyí tí Ọ̀gbẹ́ni Marcus Àyànkọ́yà ń darí, àwọn ni wọ́n mú afurasí olè yìí ní nǹkan bíi aago 5:30 ìdájí ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 7 oṣù kẹta ọdún yìí, lásìkò tí wọ́n ń ṣe pàtírò kiri ìlú náà. Nínú àtẹ̀jáde kan tí alukoro So-Safe fi ṣọwọ́ sáwọn akọ̀ròyìn ló ti sọ di mímọ̀ pé inú ilé kan ní òpópónà Adélájà nítòsí Ondo Road ní ìjọba Ìjẹ̀bú Òde ní Suleiman ti lọ jí àwọn jẹnẹrétọ̀ méjì kó. Wọ́n ló ń gbìyànjú láti kó àwọn ẹrù olè ọ̀hún sọdá láfẹ̀mọ́jú ni wọ́n ká a mọ́. Bí wọ́n ṣe fẹ́ bi í léèrè ibi tó ti ń bọ̀ ló bá mú eré, ló bá bẹ̀rẹ̀ sí ní sá lọ, ṣùgbọ́n wọ́n ní eré ajá kò tó tẹṣin tí wọ́n fi mú un. Nígbà tí wọ́n wọ́ dé ọ́fíìsì wọn, afurasí náà jẹ́wọ́ pé lóòótọ́ lòun jalè. Ó ní níṣe lòun ti jí àwọn jẹnẹrétọ̀ òun fẹ́ lọ tà kí òun sì fi owó rẹ̀ ṣe ara rìndìn ni. Wọ́n láfurasí tún jẹ́wọ́ pé òun ní olè táwọn agbófinró ń wá lọ́jọ́sí. Ó lóun lòun lọ jí adìẹ kó ní ilé nǹkan ọ̀sìn tó wà ládùúgbò Ìdímowó ní Ìjẹ̀bú Òde ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Wọ́n bi léèrè pé ó tó adìẹ mélòó tó kó lọ́jọ́ náà, níṣe ló ní òun ò mọ̀ pé ó pọ̀ tóun kó. Ẹ̀yìn èyí lọkùnrin náà bẹ̀rẹ̀ sí ní dọ̀bálẹ̀ pé kí wọ́n ṣàánú òun, kí wọ́n má jẹ́ kí òun ṣẹ̀wọ̀n, kí wọ́n dáríjì òun. Àmọ́ ọ̀gá àgbà So-Safe, Commander Sọjí Gonzalo, ti sọ pé ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́ lohun tó délẹ̀ yìí. Ó láwọn ti fà á lé àwọn ọlọ́pàá lọ́wọ́ lẹ́ka iléeṣẹ́ wọn tó wà lágbègbè Ọbalẹ́ndé ní Ìjẹ̀bú Òde, àwọn sì ti kó ẹ́síbìtì tí wọ́n ká mọ́ lọ́wọ́ fún wọn pẹ̀lú. Ó nírètí wà pé wọn yóò ṣèwádìí sí i lórí ìṣẹ̀lẹ̀ yìí, wọn yóò sì fi ojú rẹ̀ bá ilé-ẹjọ́ tí ìwádìí bá ti parí. Ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ti wọ́ àwọn ọ̀rẹ́ mẹ́ta kan wá sí ilé-ẹjọ́ májísrèètì ìpínlẹ̀ Èkìtì pẹ̀lú ẹ̀sùn pé wọ́n ká àpò igbó ńlá kan tó tó bíi 50 kílò mọ́ wọn lọ́wọ́. Àwọn mẹ́ta náà ni Ògúndípẹ̀ Ṣẹ́gun, ẹni ọdún 21, Ajayi Olúwaṣeun, ẹni ọdún 25, àti Blessing Ọmọ́táyọ̀, ẹni ọdún 25. Ẹ̀sùn kan ṣoṣo tó níṣe pẹ̀lú gbígbé oògùn olóró ni wọ́n fi kàn wọ́n. Agbèfọ́ba Ọ̀gbẹ́ni Sodiq Adeniyi ṣàlàyé pé àwọn ọ̀daràn mẹ́tẹ̀ẹ̀ta náà ni wọ́n ṣe ẹ̀ṣẹ̀ yìí lọ́jọ́ 3 oṣù kẹta ní déédéé aago 7 alẹ́ ní àdúgbò Èkúté l'Adó Èkìtì. Ó sọ pé odidi àpò kan tó kún fún igbó ni wọ́n ká mọ́ wọn lọ́wọ́. Ẹ̀ṣẹ̀ tí wọ́n ń jẹ́jọ́ rẹ̀ yìí ọ̀hún ló júwe gẹ́gẹ́ bí èyí tó lòdì sófin gbígbé egbògi olóró tó jẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kọ lọ́dún 2009. Ó wáá tọrọ ààyè lọ́wọ́ ilé-ẹjọ́ pé kí wọ́n sún ìgbẹ́jọ́ náà síwájú kí òun lè ráàyè kó àwọn ẹlẹ́rìí òun jọ. Ó sọ pé òun ṣetán láti ṣe ẹjọ́ náà débi tó lápẹẹrẹ àti láti rí i pé àwọn ọ̀daràn mẹ́tẹ̀ẹ̀ta náà ṣe ẹ̀wọ̀n, ṣùgbọ́n àwọn ọ̀daràn ọ̀hún láwọn kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan àwọn rárá. Bákan náà ni agbẹjọ́rò wọn, Ọ̀gbẹ́ni Ọláwùmí Olówólafẹ́, bẹ ilé-ẹjọ́ pé kí ó fáwọn oníbàárà òun ní bẹ́ẹ̀lì pẹ̀lú ìlérí pé wọn kò ní sá lọ. Onídàájọ́ Dọlápọ̀ Babalọ́gbọ́n fáwọn ọ̀daràn náà ní bẹ́ẹ̀lì pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 50 náírà àti onídùúró méjì. Lẹ́yìn èyí ló sún ìgbẹ́jọ́ mìíràn sí ọjọ́ 27 oṣù kẹta ọdún tí a wà nínú rẹ̀ yìí. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ kókó oníròyìn náà. Mákindé ni kò fi ọwọ́ sí iṣẹ́ ìdàgbàsókè fún agbègbè Ìbàràpá. Ọwọ́ ti tẹ Suleiman lẹ́yìn tó jí adìẹ kó ní Ìjẹ̀bú ló tún lọ jí jẹnẹrétọ̀ méjì gbé.
Ẹ̀wọ̀n ń rùn nímú Ṣẹ́gun àtàwọn ọ̀rẹ́ rẹ̀, ẹrù tó lòdì sófin ni wọ́n bá lọ́wọ́ wọn lẹ́kìtì. Àríjù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdún Ayọ̀ Adélèrè.